Kò sí ẹni tó mọ bí bàbá mi Rẹ̀mílẹ́kún Amos ṣe di àwátì, àhesọ lásán ni pé ó jóná mọ́ inú ọkọ̀ tàbí wọ́n fi ṣe ètùtù. Gbajúmọ̀ akọrin ẹ̀mí ni Rẹ̀mílẹ́kún Amos tí ọ̀pọ̀ èèyàn sì fẹ́ràn orin rẹ̀. Láàrin àwọn gbajúmọ̀ orin ẹ̀mí tí Rẹ̀mílẹ́kún Amos kọ ní Awániwáláyé àti àwọn orin ẹ̀mí mìíràn. Lọ́pọ̀ ọdún sẹ́yìn lọ́dún 2000 tí í ṣe ọdún 25 sẹ́yìn ni akọrin ẹ̀mí náà di àwátì. Àwọn ẹbí, ará àti ojúlùmọ̀ sì wá akọrin ẹ̀mí náà títí àmọ́ tí wọn kò rí i. Lékan Rẹ̀mílẹ́kún Amos tó jẹ́ ọmọ gbajúmọ̀ akọrin ẹ̀mí kan Rẹ̀mílẹ́kún Amos wá bá BBC Yorùbá sọ̀rọ̀ lórí bí bàbá rẹ̀ ṣe di àwátì. Nígbà tó ń bá BBC Yorùbá sọ̀rọ̀, Lékan Amos ṣàlàyé ọ̀pọ̀ awuyewuye tó rọ̀ mọ́ ikú bàbá rẹ̀. Ó ní onírúurú àhesọ ọ̀rọ̀ sì làwọn èèyàn ń sọ nípa bí bàbá rẹ̀ ṣe pòórá náà. Wọ́n pe bàbá mi fún iṣẹ́ ìránṣẹ́ lọ́dún 2000 ní ìlú Àkúrẹ́ tí wọn kò sì padà wá sílé. A ṣe ìkéde, a lọ sọ́dọ̀ ọlọ́pàá àmọ́ a kò gbúròó wọn. Kódà ètò Kọ́lá Ọláwuyì gan-an gbé nígbà yẹn pé wọ́n fi bàbá mi ṣe oògùn owó ni àmọ́ títí di àkókò yìí a kò mọ òtítọ́ ọ̀rọ̀. Àwọn èèyàn mìíràn tiẹ̀ ní bóyá wọ́n gbiná mọ́nú mọ́tò ni, àmọ́ a rò pé bóyá Ọlọ́run fi iná gbé wọn bíi Èlíjà ni tàbí wọ́n fi kẹ̀kẹ́ gbé wọn bíi Enoch ni. Ṣùgbọ́n títí di àkókò yìí a kò mọ ohun tó ṣẹlẹ̀ sí wọn. Lékan Amos wá ṣàlàyé bó ṣe ṣàárò bàbá rẹ̀ lójoojúmọ́ tó sì nílò àtìlẹ́yìn rẹ̀. Ó wáá gba àwọn ọmọ nímọ̀ràn láti máa súnmọ́ òbí wọn nítorí pé wọ́n nílò ìmọ̀ràn àti ìrírí wọn kí wọ́n má bàa jìn sí ọ̀fìn. Ọlálérè Ọ̀ṣìn ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.